Gbọ́, èèyàn ló mọ̀yàn, èèyàn ló máa ríyàn lójú agbọn tó máa mọ̀ pé èèyàn rè, èèyàn ló máa ríyàn níta tó máa mọ̀ pé èèyàn rè, èèyàn lẹ́jọ́ máa wọ mọ́tò tó máa mọ̀ pé èèyàn rè, èèyàn lẹ́jọ́ máa wọ fúláìtì tó máa mọ̀ pé èèyàn rè. Pàṣẹ o, èèyàn tẹ̀rí yẹn lọ bí ní mú ní ìmọ̀ ènìyàn jíbọ́ èèyàn ro sẹ́wọ̀n ìṣàlẹ̀ mi o. Èèyàn wo sábà ìṣàlẹ̀ mi bá tó. Èèyàn ló máa ń mọ̀ pé èèyàn rè. Bó bá rè èèyàn ẹgbẹ́ ẹ̀ láwùjọ wa mọ̀ pé èèyàn ní. Àjíwá bẹ́ẹ̀ bá jẹ́ ọmọ tó pọ̀ wà mọ̀ pé èèyàn ní. Wàásíà bẹ́ẹ̀ bá jẹ́ wọn lójú agbo wà mọ̀ pé èèyàn ní. Bẹ́ẹ̀ bá jẹ́ ọ̀ fúláì tó tẹ̀fọ́ lórí òkè wà mọ̀ pé èèyàn rè. Bẹ́ẹ̀ bá jọ ń jẹun làbá ẹ̀ka bá ẹ pàdé ra yín wà mọ̀ pé èèyàn rè. Èèyàn ló mú ní mẹ́niyàn làbágàbà sílẹ̀ tá a fi ń jẹyàn àjùbọ̀ rárá bá ká làbí ọlọ́pẹ́. Èèyàn lèmi ọkùnrin bá a sọ alábí kúnlẹ́kúnlẹ́. Èèyàn lèèyàn dìde lára ẹ̀ alábí ó bá a sún àwọn ìbá sílẹ̀. Èèyàn ní pé èèyàn dìde alábí ọlọ́pàá ká alábí ọlọ́pẹ́. Èèyàn lèèyàn dìde lára ẹ̀ bá a sún àwọn alábí àwọn ọ̀yàwó ànábì ìbá wá sí i. Ibà sí àkẹ́bàjẹ́ òkúnlẹ̀ láàbá ẹ̀ka aláwọ̀ kẹrin lọ. Àtẹni tó kú o, àtẹni tó sọnù o. Àtẹni tó kú o, àtẹni tó sọnù o. Gbọ́nà lọ́jọ́ kan àpàdé o, aláwọ̀ ẹsẹ̀ o. Gbọ́dọ̀ Pàṣẹ ọjọ́ ẹ̀kọ́, aláwọ̀ ọjọ́ ìná ni o. Pàṣẹ Las Vegas, Pàṣẹ Àríyá. Gbọ́ Pàṣẹ Chicago lórí òkè Mushin. Tèmi òkè ládùúgbò mi, ìgbìtàbàdé. Ìyẹn ní ọjọ́ èmi ọ̀gbọ́n ní fọlọ́wọ́ wọn. Ẹgbẹ́ ẹjẹ́ àtúmújọba yẹn báyìí. Ìjọba tó gbọ́dún kan lé ní. Ẹjẹ́ àtúgbé báyìí ogún lọ́la bàgàmì àlàbí orin. Ẹjẹ́ àsọ pé ìjọba tó ń bẹ̀ ní bẹ́ẹ̀ yá. Wọ́n ní kó fún citizen kọ̀ọ̀kan ní Nàìjíríà ní ₦1 million each. Ẹ wọ́n pé owó tó máa kú nílẹ̀ ògùn rẹ̀ ó sì máa pọ̀ gan. Mélòó ni gbogbo wa? Ìgbà mi àyà mi ajá tó bá dárúkọ bílíọ̀n. Wọn kàn sọ pé $8.9 billion kúlẹ̀ lábàgàmì àlàbí màá ní kí ló dé? Ìpolówó yẹn wà bá a sí lá.
Èmi náà fẹ́ ta búrẹ́dì, mo fẹ́ ta búrẹ́dì. Èmi náà fẹ́ ta búrẹ́dì, mo fẹ́ ta búrẹ́dì. Èmi náà fẹ́ di múdà, mo fẹ́ di múdà. Ọ̀gá ọ̀bọ̀ ló ń fọṣọ. Bóyá náà kó yá gbé, bóyá gbé kó yá nù. Bóyá náà kó yá gbé, jọ bóyá gbé kó yá nù. Èmi náà fẹ́ ya fọ́tò, mo fẹ́ ya fọ́tò. Èmi náà fẹ́ ya fọ́tò, mo fẹ́ ya fọ́tò. Èmi náà fẹ́ ya fọ́tò, mo fẹ́ ya fọ́tò. Ìlàní yóò lórí méjì, ìlàní yóò lórí méjì. Bóyá ràn kó yá gbé, bóyá gbé kó yá nù, bóyá náà kó yá gbé. Nàkàtà èmi nù, bóyá náà kó yá gbé, bóyá gbé kó yá nù. Èmi náà fẹ́ dológbò, èmi náà fẹ́ dológbò, èmi náà fẹ́ dológbò,
Àti bàmí ọ̀gá ńlá, ọ̀gá ńlá Wàsíù Àlàbí Pasuma. Àsùgbàgbé oníkọ̀ ẹ̀. Àní tẹ bá wọ́n dà pọ̀ ọmọ wọn ló ń ṣeré yìí. Sànjẹ́nẹ́tì rè ọmọ tí ọ̀dẹ ṣe rí. Yèyé amúlùdùn tí ọ̀fẹ́nu ṣe. Ẹ tọ́jú àǹtí mi ò bọ́ sí olúbọ̀, ó ṣe ó ṣe mọ̀ dúpẹ́. Àǹtí mi ní kẹfẹ́ la mo recognize. Ọlọ́lá mo bá ròde àsùgbàgbé òní kọ̀ ẹ́. Kì í ṣe má dìṣẹ́ lọ́lé lẹ́dàá bàbá rẹ̀mí ṣeun olúwa mi ṣeun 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 olúwa mi ṣeun olúwa mi ṣeun. Ṣọládé ọ̀yà kú kalẹ̀ òṣòmọdúpẹ́ ṣùgbọ́n ní kọ̀wé. Lẹ́rìn máa gbẹ́sẹ̀ ní kọ̀kọ́ òṣòmọdúpẹ́ àṣùgbàgbọ́ ní kọ̀wé. Àṣùgbàgbọ́ ní kọ̀wé gbogbo tó bá dáwọ́lé a máa yọrí sí rere. Ẹ bá ń káwọn tà ń bọ̀ dé òṣòmọdúpẹ́. At the same time, ilẹ̀kùn kálẹ̀ níbẹ̀ o. Àṣírí ajé. Ọlọ́lá mo bá rọjá ṣùgbọ́n pé òní kan. Ó dáná Àlàbí Pasuma tí mo gbọ́ àníyé. Kọ́bá mi dúpẹ́ ajá mi ti gbéra. Mo sì máa sọ̀rọ̀ lórí wa pa mo sì ń bọ̀nà. Ẹ̀jẹ̀ ń ṣeré tó rán mi wá bí wá ṣe o. Aláàjì Pasuma làbí mi wọ́n dà tún mọ́ gbọ́ àníyé ẹ̀sùn mọ́ bí ẹ gbọ́ ẹ̀yin ẹlẹ́gbẹ́ wa. Rẹ̀mí síta bẹ́ẹ̀ kò ṣe 35 years of state kì í ṣe kéré mi. Ibi wù mí máa gbóhùn mi gbà lọ́sẹ̀ Janet ní síyé iye tí ìgbé fẹ́ lómi. Ẹ̀sùn mọ́ bí ẹ gbọ́ ẹ̀yin ẹlẹ́gbẹ́ wa. Ẹ̀gbọ́n gbọ́ mi gbogbo mùtúmù wa. Àní láyé tẹ́mi wá, òṣì ò yẹ mí, ìyà ò yẹ mí, ọ̀rọ̀ ló wù mí àfi kí n lówó dandan. Kárìn títí kárìn látòṣòdì títí tó fi dé Kẹjà láláì wọ mọ́tò òṣì náà ń pè bẹ́ẹ̀. Òṣì ọ̀dá ọlọ́run mú kò sì tá mí, ìyà ọ̀dá ọlọ́run mú fìyà jẹ mí. Rẹ̀mí síta bẹ́ẹ̀ mọ́ gbọ́ ẹ̀yin ọkùnrin lẹ́lọ́ lóṣó lójú. Torí láyé àtijọ́ tẹ bá rún olóṣó tán ẹ ò ní fún lówó ẹ lè ní kó padà wá lọ́la. Owó ti wọ séèmù àmọ́ láyé ìsẹ̀yìn olóṣó ti ń lo POS. Olóṣò gbà lọ kábọ̀ olóṣò ṣe fowó sanwó tó bá fẹ́ kó lábò tó bá gbowó ẹ̀ tán wọ́n lè kó sábẹ́ pílò wá tún kó sínú kí ọ̀dà tàbí kó kó sábẹ́ tẹ́lì. Bọ́lọ́mbà lè jẹ́ lówó ẹlẹ́gbẹ́ mo nìyẹn bọ́lọ́mbà fi lè jẹ́ lówó àyà sí tàbí mọ́ gbọ́ bọ́lọ́mbà lè jẹ́ lówó ẹlẹ́gbẹ́ mo nìyẹn bọ́lọ́mbà fi lè jẹ́ lówó wàhálà mi àdìgún bọ́lọ́mbà fi lè jẹ́ lówó wàhálà mi àdìgún omi wàhálà mi àdìgún bọ́lọ́mbà fi lè. Àìrìnjìnà làìrábù kí ọ̀kẹ́rẹ́ tẹ̀mí síta bẹ́ẹ̀ mọ́ gbọ́bọ̀n tọ́jú olúkún láyọ̀. Àìrìnjìnà làìrábù kí ọ̀kẹ́rẹ́ Mo rìn títí mo délùú Sàbọ̀mẹ́, ọ̀rẹ́ tó lóyún tó lóyún tọ́pọ̀ mọ́, ó lóyún ọ̀pọ̀ mọ́ yín sì tún kálukú, mi ò ríru eléyìí rí. Mi ò ríru eléyìí rí o, ẹlẹ́gbẹ́ mo ní o, mi ò ríru eléyìí. Àtijọ́ mo ti bàbọ̀ onílé ayé mi, àtìgbà mo ti bàbọ̀ mi ò ríru. Ó dáná tẹ́lẹ̀tẹ́lẹ̀ bó ti bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ àbánidọ́ndẹ́. Bàbá Sùwékù kálẹ̀, ẹ bá mi tọ́jú máa sọ mọ́. Aláàjì Yínká mi kọ́dù ó ṣe, ṣé bá mi tọ́jú Yẹmí títí l'Amẹ́ríkà o. Àbánikọ́ndá, àbánikọ́ndá ikọ́ lè jòkúta. Bàbá ní káfíńnìyàn lálá máa mú. 20 ọdún tí rélùwé tó ti ń sáré. Ògógó ọmọ kú lódò kú kálẹ̀ o. Ẹ bá mi tọ́jú àbẹ̀ láńrè o ṣe. Tí mo fi tọ̀tọ̀ dárúkọ gbogbo wọn. Ẹ ṣé mo dúpẹ́, ẹ kú àbáṣe o. Ìdí owó ṣe bí kádàrá. Ó dáná ẹyọ kan péré ẹ tún mọ gbọ́ a ní. Ẹ jẹ́ bí ní kwẹ́sọ̀ kan péré, ẹ jẹ́ bí kwẹ́sọ̀ kan péré àní nínú bàbá àtọmọ ta ló ní bóbò? Tẹ bá wọn dàpọ̀ gíná pé ní bóbò. Eléyìí tó bá mọ níwọ̀nba tó mọ níwọ̀nba kódóró láyà obìnrin, ìyẹn là ń pè ní bóbò. Ẹ bá tún wàyà obìnrin tó bá garagan, Aláàjì Adéǹrelé wọ́n mọ tí mò ń sọ. Tó bá garagan tó jẹ́ sáìsì watermelon, ìyẹn là ń pè ní fíjù. Ẹ ṣe wọ̀, ẹ ṣe wọ̀, ẹ ṣe wọ̀. Sórí ẹ̀ ló jẹ́ kí n sọ wípé nínú bàbá tọmọ tá a ló lọ́yàn. Mo ti fèsì tẹ máa fún mi, mo mọ̀ pé máa sọ fún mi pé bàbá ló lọ́yàn ọmọ ìyá lò. Láńre tòótọ́ ni bẹ́ẹ̀ náà ni. Ṣùgbọ́n àwọn ọmọ kan wà, àwọn yẹn mọ̀yàn oṣù kan, oṣù 2, oṣù 3, oṣù 4, 5, 6, 7, 8, 9, 10. Ṣùgbọ́n àwọn ọmọ kan wà bíi Láńre Omiyinka, bíi bọ́dá mi dùgbẹ̀, àwọn yẹn mọ̀yàn wọn ọdún kan, wọ́n á tún foṣù 6 lé. Wọ́n mọ omi tán, wọ́n tún mẹ̀jẹ̀ sí i. Dádì àwa máa bínú. Dádì àwa máa bínú. A nígbà wo gangan ló fẹ́ fọyàn mi sílẹ̀? Tó fẹ́ sọ́ di rọ́bà ni, àbò fẹ́ sọ́ dáwọ́, bóyá ó dẹ̀ fẹ́ sọ́ di slippers. Ọmọ á rí i pé dádì ti ń bínú, á wá mú sí dádì ẹ̀ lórí, á wá pariwo, á níyè. Dádì mi yẹn wá mú bóbó. Àjọmúlódùn. Dádì mi yẹn wá mú bóbó. Yóò àjọmúlódùn á ní kémi má pọ̀ tún kẹ́yìn má pọ̀ sùn. Kájọ máa pín mú o, kárin kápọ̀ yíyẹ ló ń yẹ ni. Ẹ wá mú bóbó mọ́ mi mi. Ẹ wá mú bóbó mọ́ mi mi o. Ẹ wá mú bóbó. Ẹ̀dọ́nà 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 ẹ̀dọ́nà. Alhaji Paso mi wọ́dà ló jẹ́ rántí. Wọ́n jẹ́ rántí pọ́ìntì kan tí mo fẹ́ sọ wípé yéè àfẹnidà bá sọ fún. Àfẹnidà bá fi hàn. Àfẹnidà bá sọ fún. Àfẹnidà bá fi hàn. Ló lè mọyàn tó ti rọ nínú kòsè. Àfẹnidà bá fi yé. Lálẹ́ fi wé. Àfẹnidà bá sọ fún. Àfẹnidà bá fi hàn. Táyé Kẹ́hìndé àfẹnidà bá. Ọmọ lọ́jọ́ ibi òní ọ̀ṣẹ́. Ló lè mọyàn tó ti rọ nínú kòsè. Àfẹnidà. Ṣẹ̀rífà ilẹ̀ ríkà ẹ̀dọ́nà kìíní kan ló tún já sí mi létí ló jẹ́ kí n sáré rántí. Ṣẹ̀rífà ilẹ̀ ríkà tó mọ̀ gbọ́. Ọlọ́lá mú bá ròde látàyé alálùmọ́lẹ̀ ẹ bá mi tọ́jú Táyé Kẹ́hìndé.
Táyé Kẹ́hìndé ọlọ́jọ́ ìbí, ẹ ti ṣọdún yìí, ẹ tún máa ṣe mí tọmọtọmọ. Ṣọlá ló ń sanwó mi lọ́wọ́, torí ẹ ló jẹ́ kí n rántí pé Ṣọlá ló lo bẹ́ẹ̀dì yàrá lọ́wọ́. Ṣọlá ló lo bẹ́ẹ̀dì yàrá lọ́wọ́. Kò mọ̀ páwọn ọmọ ti tò dédé, kò tiẹ̀ lè mọ̀ páwọn ọmọ ti tò dédé. Ibi tó gbé pariwo kábòkábò tókò dáadáa, ìsì níwájú, ìsì lẹ́yìn lẹ́yìn, ó dáná tún mọ́ gbọ́ àlè ọlọ́lá ọlọ́lá. Ṣọlá ló sanwó mi lọ, ọlọ́lá ẹ̀ mú bàròdé. Ìkàwọn lọ́wọ́ kan máa má pa gbogbo. Ògidì gàdá níbo ló gbé sí o? Ṣùgbọ́n mi tọ́jú Ṣẹ́gun náà bí o, ó ṣe ọlọ́lá ẹ̀ mú bàròdé. Ìkàwọn kálá kan máa má pa gbogbo. Mọ́sù ni mọ́sù ọlọ́lá. Ọlọ́lá yẹ mọ́ bàrò. Àyọ̀fẹ́ àyọ̀fẹ́ ló ní tèmi. Ìkàwọn kálá ní kó má má pa gbogbo. Èyí wọ́n yí dógò mọ́. Ó dáná àlè lórí mi yóò ló ń gbé. Ó gbá lórí mi yóò gidi lọ. Lórí mi yóò ló ń gbé. Ó gbá lórí mi yóò gidi gan. Lórí mi yóò táyé Kẹ́hìndé ọlọ́jọ́ ìbí èdè. Orí àgbọ̀ fi kọ́gbọ́n. Ẹ bá tọ́jú Ṣọlá aláṣẹ mọ́sùn. Lórí mi ló ń gbé.
Ó kárí dùgbò ṣé wọ́n dúpẹ́. Ọlọ́gbẹ́kúnlé lábàgàmì Àlàbí ẹ̀rín. Bàṣíjọba bàṣọ. Bàṣíjọba bí ojú wọn lábàṣọ wá. Ọlọ́run àdúrà kí wàá tó Abọ́lájí bọ́tá. Ọlọ́pẹ́ làbàkàn. Alábí ìmọ̀lẹ̀. Ọlọ́dọ̀ọ́dí Àyìndé Wàrísì. Àjíwọ́lákúnlé lábàgàmì Àlàbí orin. Ọmọ ìyá náà bí ó bá bá tó. Àlàbí orin ìmọ̀lẹ̀. Ìbá àtìlá. Ìmọ̀ràn dandan ní ilé ayé yìí, bàṣọbáyé rẹ̀ òdo òdodo bá tó.
Lórí àlejò ọlọ́kan òjọ̀kan.
Òjọ̀kan.
Ló máa wáyé látọwọ́ bàbá ọpẹ́.
Jẹ́ òye àwọn tèmi ò fi wí sílẹ̀ nígbà kan. Òjò pé kú dọ̀dọ̀ bá sórí o. Èmi dáhùn kò dé mo dá. Pàṣẹ ọ̀rọ̀ pàṣẹ òun náà sọ náà sọ nígbó lọ́tọ̀ yàrá mi lọ́túngbà. Sálẹ̀ yìí mú mọ́ bàtó wákàtí kan sígbà táwa yìí, wákàtí méjì sígbà táwa yìí, ibi máa dé o, ibi máa yá sí, ibi mọ́ ń lọ bàtó ibà wọn sí láàbá kan kò yé mi náà jù wọn. Àwọn ìbíre ni ó gbé mi ìyàwó sábà yẹn láyé lọ. Ìbíre ni ó gbé mi ìyàwó sábà yẹn lọ. Bàbá torí wọn lẹ lóògùn àwọn yẹn tó kọjá inú àlọ́ àlọ́ bí ọba rẹ wọn. Rèmi ṣítàbí ẹ gbọ́ gbogbo ìgbà ni mo máa ń sọ pé ẹ̀yin tọdún fún iṣẹ́ tá à ń ṣe nínú tíátà èso kèrè mi ogún ló lábàgàmì Àlàbí orin ọdún fún kakọs tàtàbáwo gbogbo àwọn tí ń ṣe lọ́ọ̀ṣì Alábí jíjí bá tàbáwo gbogbo eléré orí ìtàgé Paso Fi ṣe lọ sí bàbá tó nínú 100% wọn, 70% jí bọ́ o báṣọ ọdún fàkà kọ́sìjà ni wọ́n. Ọmọ ìyá wa náà lè mú jẹ́ sọ pé ó proprietor. Ẹ̀yin ọdún fàkà kọ́sìjà sẹ́wọ̀n èyí ìṣẹ̀lẹ̀ ṣe Pasuma kọ́lẹ́kọ́lẹ́. Ọmọ ìyá wa náà mi lọ kọ́tàkùn. Èyí tó tún ṣe lónìí ara àwọn ọdún fún kakọ̀sí ní Paso ẹni Democracy Day, èní 29th of May year 2016. Ìní ló pọ́dún kan Kúnlé Lábàgàmì Àlàbí Erin tíjọba Buhari o Muhammed wọn gbàjọba APC Kúnlé Làbàkà Àlàbí ọlọ́pọ́ wọ́n yẹ ẹ̀nà rẹ̀ o Kúnlé Làbàkà Àlàbí Erin lọ. Remi Jitabe, happy 35 25, èyí kékeré ọmọ mi wọ́n ti ibi sáyé ìmí bóyá ọmọ ọdún 2, ìmí bóyá ọmọ ọdún 5, ìmí bóyá ọdún tán bí gángan bá tó ní Remi Jitabe ó bẹ̀rẹ̀ tíátà Kúnlé Lábàgàmì Àlàbí ẹ̀ ti wá rí 35 years on stage. Máa ṣe kéré mi kọ́ la ọ̀bá kan Remi Jitabe ẹni democracy dé rárá bí ìjọba ṣe ń jí o làwọn yóò jí wá. Ìjọba ṣe ń jí wá sábà yìí láwọn àyà ẹ jọ̀wọ́ ẹ̀yin ọmọ Nàìjíríà lábàárà pátápátá ẹ já ṣe sọ̀rọ̀ òfurá ibà wá sí lábàkà torí pé ó tó ti bàjẹ́ lọ́dún púpọ̀ sẹ́yìn wọ́n sẹ́ẹ̀bọ̀ ẹ ò lè sọ pé oṣù kan, oṣù 2, oṣù 3, oṣù 6 ó sẹ́wọ́ nǹkan fi tó ṣe Pasuma kúnlẹ̀kúnlẹ̀ ẹ láti ní sùúrù àlọ́bí. Ẹ gbọ́ ohun tó ti bàjẹ́ lọ́dún tó pọ̀ sẹ́yìn. Ẹ wá retí, ẹ ń retí magician ṣe é sọ ìjọba Buhari, ẹ sọ di Professor Bella tó jẹ́ pé kó máa débẹ̀ Kúnlé Làbàgàmì Àlàbí Erin ṣé bó ṣe jẹ́ náà ní ẹ̀hún Kúnlé Làbàgà Àlàbí bàbá ni. Ṣé Buhari ó jẹ́ Professor Bella Àlàbí tó pin dán? Ṣé Buhari jẹ́ magician ni Kúnlé Pasuma Àlàbí tó padán? Ẹ gbọ́, ẹ jẹ́ àní sùúrù, ẹ jọ ṣe bí ọdún 2 bóyá first year yín wọ́n kọ́kọ́ kí wọ́n fi fight corruption, ẹ jẹ́ fi wọ́n lẹ̀ ná. First year yín wọ́n ní wọ́n fẹ́ fi fight corruption báwọn tó kó ajẹkúnlẹ̀ Lábàgàmì Àlàbí Erin wọ́n máa dárúkọ wọn pé wọ́n dáwó padà ní kọ̀ọ̀kan o. Àlàbí Ọlọ́àbàkà ìbá wá sí mi ò rè pé yẹn àṣeṣe Àlàbí Ọlọ́àbàkà Àlàbí kúnlẹ́kúnlẹ́ wọn rò pé yẹn àṣeṣe Àlàbí Ọlọ́àbàkà ìbá wá sí ra kọ́ máa dárúkọ àwọn tó kó àjẹ tó dáwó padà ní kọ̀ọ̀kan o. Àwọn tó máa dárúkọ wọn Àlàbí ìjọba ikọ̀ ní ṣeéṣe Àlàbí Ọlọ́àbàkà wọn gbọ́dọ̀ dárúkọ. Kì í ṣe ṣe Buhari, kì í ṣe ṣe presidency bá a ṣe ó bá ká iṣẹ́ EFCC nìyẹn lábàgàbà sí a ń lè bro brighton ẹ̀jẹ̀ àní sòrò náà o. Alábí oyin ìmọ̀lẹ̀ first year in office, congratulations APC Alábí Ọlọ́àbàkà Muhammed Buhari government Alábí Ọlọ́àbàkà rẹ̀jìmù yìí ó làbàgàbà sí akínyàn o. Ọdún kan lórí ìjọba, ẹ má ṣe kejì ní nírọ̀rùn, ẹ má ṣe kẹta ní nírọ̀sẹ̀, ẹ má ṣe kẹrin. Àmọ́ tẹ bá máa fi ṣe kẹrin làbàkà òjijì bọ́ ẹ jọ̀wọ́ ẹ jára òtún wa òkun lè bá ọdún wa promise tẹ́ ṣe.
Ìlérí tẹ́ ṣe kún lélàbàkà ẹ̀jẹ̀ òṣẹlẹ̀ wẹsẹ̀ alábí ní Naija. Ògiri ojú létẹ̀ rí ẹ̀ o. Wòsàn mi mo ní o bá tẹ̀ lẹ́nu. Oko àlàmàlà àwọn ló. Olóyè mi kan tó ti pọ́ bàṣọ ti pẹ́. Kò ti sọ gábẹ́jì nígbò lọ́wọ́ yìí ṣé bàṣọ ṣe.
Ṣé máa sọ ṣé fújì?
Bàṣọ kò ti sọ gábẹ́jì nígbò lọ́wọ́lọ́wọ́ yìí ṣé bàṣọ ṣé fújì lọ́wọ́ yìí. Dédé àwọn tó bá fújì náà sọ pé ìdodo ní ìdajì ara ó yá jórí gbọ́ ojúlówó tó nù wá. Bàṣẹ àwọn tèmi wọ́n sábà ìnà sọ pé orí tí ìbá ń kọ́ kò bá lè sá.
Wọ́n bá jókòó lé wọn. Orí tí bá kọ́ kò lè sá. Wọ́n bá jókòó lé wọn. Orí tí bá kọ́ kò lè sá. Wọ́n bá jókòó lé wọn. Orí tí bá kọ́ kò lè sá. Wọ́n bá jókòó lé wọn. Orí tí bá kọ́ kò lè
Àwọn tèmi wọ́n sábà ìnà sọ pé orí tí ìbá ń kọ́ kò lè sá. Táwọn kan bá ń jókòó lé wọn. Gbọ́ orí tí ìbá ń kọ́ kò lè sá. Táwọn kan bá ń jókòó lé wọn. Àjùmọ̀lá kúlẹ̀ ìmọ̀lẹ̀ èmi ò lè ṣẹ̀fọ́ pẹ̀mí ní pàṣẹ. Ó ṣòwò Ìjẹ̀ṣà Àjùmọ̀lá kúlẹ̀ ìmọ̀ pẹ̀mí ní pàṣẹ. Gbọ́nà àwọn ayé ti gbọ́.
Ajíbọ́lá bá ti kó òní wọn tí wọ́n fẹ́ mi.
Ẹ̀jọ̀ kúlẹ̀ ẹ̀sùn máa fún ọ láì ní wákàtí kan kúnlẹ̀ lábàgàmì àlábíta máa fi kọrin. Ẹ ò tí ì lè ra iná ojú wá fídíò tá a máa ta ó sẹ́ ẹ̀ wá important alábí sẹ́sẹ́ mi yí wá kò ì sáyé náwó náwó Àlàbí ọlọ́ọ̀bá kan ibà wọ́n síra wọn. Ẹgbẹ́ egúngún tó bá pè ní o padà sọ fún kò burú kò burú bá tó. Aláàfin wọn rẹ̀ yí wá bá a ṣe akẹ́wà jẹ́ olórin o. Rẹ́mi ṣúta bẹ̀rẹ̀ kú oríire 35 years ọ̀sẹ̀ yìí wá bá a ṣe oko yìí sí rárá rárá ẹ̀ẹ́dẹ́sì ẹ̀sìn tí bọ́lá o bàbá yín dúpẹ́ bọ́lá wọn bá o ẹ̀ẹ́dẹ́sì ẹ̀sìn Rẹ́mi ṣúta bẹ̀rẹ̀ kú oríire bàbá yín dúpẹ́ fọlọ́wọ́n ọba tó sọ mí lónìí láti ìgbà yẹn ẹ̀ẹ́dẹ́sì wádé ní bàbá yín dúpẹ́ òṣèré mi ṣúta bẹ̀rẹ̀ mú kí ọ. Èèyàn tó gbogbo ní òwe tààtàyé my brother táyà sáà òṣèlú. Èèyàn tẹ́ ẹ̀gbọ́n yìí kámi kọ́dù ẹ bá ń tọ́jú brother mi o abẹ́sí tí ò lárin èsì rẹ̀ tọ̀ lárin o ẹ bá ń tọ́jú káàká wá dáadáa ẹ tọ́jú Adéyẹmí jáde gbogbo èkó kúlékúlé ẹ bá ń tọ́jú sọ́ọ̀nì àlè o èèyàn lè fún òṣèlú ẹ má gbàgbé onílẹ̀ ẹ̀gbálẹ̀ rí ní wàánu ẹ̀ mo ṣeun. Èèyàn bá ṣe ẹ̀ ẹ̀ tọ́jú Tolú ẹ bá tọ́jú kíkẹ́ jáde wọ́n pẹ̀ fẹ́ ṣara ẹ tọ́jú madam ṣàjẹ́ o fàwùsà tù balógun o gbogbo ọdún fàkàkọ́s pátápátá.
Ìbá wa sí lábàkà mo kí dédé yín. Ẹ̀yin lẹ́kọ́ àdó tí Rèmi ṣítàkó. Rèmi kórìíre o, kórìíre, kórìíre, kórìíre. Àbáyín dúpẹ́ ẹ̀rọ sẹ́wọ̀n ọ̀lọ́ ọ̀lọ́gbẹ́ lọ. Ẹ̀yin ìjọba ṣo, ó yà jẹ́ká, inú ẹ̀yin o. Ó yẹ jẹ́ ká tètè fásùngbà ṣápítà lùjọ. Gbọ́ látòrí recognition tó fi dórí gratitude gbọ́dọ̀ tún ságbára rẹ̀ tún ó yá jórí gbọ́. Ó tún lè rújú dáadáa wá lọ. Because many people lókè ìbáṣọ. Many people lókè ìbáṣọ jẹ́ o. Torí pé wọ́n ló wá sí mílíọ̀nù. Ìjọba kúnlé ìmọ̀lẹ̀ o. Ọlọ́pàá ìyàwó. Ẹ ṣe ẹ̀yin tọdún fún ọ̀dọ́ yìí mo ṣe wà. Tí n bá ń gbè yín ó wákàtí kan wákàtí méjì nínú eré tí n bá ṣe lónìí. Èèpọ̀jù kúnlẹ̀ lábàgàmì àlàbí orin wọn. Pàṣẹ wákà ọlọ́pàá ẹ̀ǹ àlàbí ooo. Dáàdì wá sílá tó ọ̀gá alájà alájí ọmọ alájà ọ̀ bàbá alájà alábí tọ́tọ́rin. Ẹ̀yin tọdún fàkà kọ́ọ̀tù kúnlẹ̀ bá a sọ alábí kúnlẹ̀kúnlẹ̀. Ẹ bá ń tọ́jú délé bùrọ̀dá òdúlé pírẹ́sídẹ́ǹtì olórí ogun lọ́wọ́ yìí ẹ má bà pé jíde ẹ̀gbọ́n bàbá wa kúnlẹ̀ lábàgàmì àlàbí ọ̀ṣọ́ ọmọ kò sọ́kọ́ ẹ má gbàgbé bàbá yín ọ̀gá mẹ́rò òṣàdé báyọ̀ èyí tó jẹ́ sáà ọ̀làmì at the same time ó ṣe alájí adé alájí adé o èèyàn tọ́gà Bello 5 and 6 ọ̀gá Bello ní ọkùnrin bá ọ̀ṣọ́ alábí ọlọ́gbẹ́kùnrin. Ẹ gbọ́ ẹ má gbàgbé bàbá suwe ẹ̀yin tọdún fún ogún lọ́la bàgàmì àlàbí orin búkì ra ẹ̀ta ara wa ni. Bí bọ́ọ̀ṣì náà ara wa ni. Ní kẹ̀pẹ́ láàyè ara wa ni o, àlàbí àbáka. Ẹlẹ́ṣọ̀ọ́ náà ara wa ni. Òyìnbó Nàìjíríà ọkùnrin bá a sọ àlàbí ara wa ní dandan. Ṣẹ̀rí ilé rí káyọ̀ àwọn àbáká àlàbí ara wa ni. Ẹ̀yin ọdún fàkà kọ́ọ̀sọ̀ kúnlẹ̀ bá a sọ àlàbí akídọ́dọ́. Wọ́n lè mẹ́nu kúrò lórí yóò bá a sọ kúnlẹ̀ àbáká àlàbí mọ́ṣọ́.